Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you. And if you're new here, welcome. Thank you for being part of the family. Please don't forget to hit on the share button, likes, and subscribe. Don't forget to hit on that notification bell for more upcoming videos. And in the comment section, please no derogative comments. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
No, mi ì understand why tàbí ní mi lè tilẹ̀kùn mọ́tò mi. Mi ì kúrò ń bí. Why? Why? Kí lè tó fẹ́ drive? Màá ti kọ́kọ́rọ́ mọ́tò wà lọ́wọ́ yín. Ṣé n fẹ́ drive? Ṣé n fẹ́ fi kọ́kọ́rọ́ mọ́tò lẹ̀ fún yín ni? Ṣé n fẹ́ fi kọ́kọ́rọ́ mọ́tò lẹ̀ fún yín ni? Ẹ múlẹ̀kùn mọ́tò ẹ sílẹ̀ ní mi ì lè wọnú mọ́tò, mi ì lè jókòó sínú mọ́tò mi.
Ẹ má gbàgbé láti bá wa máa share fídíò yìí, máa bá wa pín Ẹ máa jẹ́ kó lọ fà.
Ṣé n fẹ́ fi kí ilẹ̀ fún yín ni? Kọ́kọ́rọ́ wà lọ́wọ́ yín already.
Ẹ ṣé gan-an.
I don't understand. I've not seen this in my life.
Gbogbo ẹ, gbogbo tẹ̀ tí wọ́n ẹ máa ṣe gbogbo tó wù ú ló ń
Nítorí mi náà ni mo máa ṣe because nǹkan tẹ̀ ń ṣe yìí, I don't mi ìrírú ẹ̀ rí.
Báyà yẹn ṣe sọ̀kalẹ̀ àjọ wọ́n á mi lọ fi sáyẹn, wọ́n á fi hàn yín kẹ́ẹ̀dàgbà kẹ́rí pé.
Mi ìlè, he said I should come and climb ọ̀kadà. Ó yà iná lẹ́nu.
Fíìmù tó ń ṣe.
Don't, ẹ má bú mi o, don't be rude to me o, mi ìbú yín o, ẹ respect ara yín o, mi ìbú yín o. Gbogbo tí mo sọ ìgbà yín sí mi tí mi ìsọ̀kan tó rude sí yín o. Ṣe respect ara yín, mo fi Ọlọ́run bẹ̀ yín, respect ara yín o. Ẹ respect ara yín o. Fíìmù tó ń ṣe ló máa rò pé what do I call that? Ẹ kì mí nìyẹn. Fíìmù tó ń ṣe ló máa rò pé tẹ̀sán yẹn, iṣẹ́ kì mí ní. Iṣẹ́ kì mí ní.
Ṣé èbú nìyẹn?
Okay, no wahala. Have fun.
Ṣé èbú nìyẹn?
Mo mọ̀, mo mọ̀.
Ah, ó sú mi o, ó sú mi o.
Iṣẹ́ tó ń ṣe.
The what you said to me, ah, Ìjẹ̀bú, mo wà ní Ìjẹ̀bú Òde, ẹ̀yin lẹ ń kówó fún wa. Ọ̀fẹ́ náà ya fíìmù yẹn jẹ́ kámẹ́rà yẹn, owó kọ́ la fi gbà. Ẹ̀yin lẹ ń kówó fún wa. Ẹ̀jẹ̀ tàtẹ̀ fún wa, owó kọ́ la fi gba kámẹ́rà.
Data tá a fún.